Kárí ayé sani wọ́n ń rí wa.
No conducive
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibi tí ẹ bá ti ń wò wá níkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì tún gba àwo bọ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adúmáadán yín tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Ajé ẹ̀ níkànnì yìí láago 6 sí 7. Mo tọrọ gáfárà pé ó pẹ́ mi díẹ̀ lónìí, nǹkan kan ló ṣẹlẹ̀ tí nǹkan kan fi wáyé. Ẹ dákun, ẹ fi èdè nú kẹ́ dáríjì mí, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Mo tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ dẹ̀ ti mọ̀ pé ọjọ́jọ́ Ajé, àlejò mi máa ń wà níkàlẹ̀ láti dá wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ìlera ara wa. A tún ti dé, a tún ti mú àkòrí míì wá lónìí tí àlejò wa, dókítà wa, onímọ̀ ìṣègùn òyìnbó ni wọ́n. Wọ́n bá wa mẹ́nu bà á, wọ́n sì bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe jẹ́ gan-an àti bí ó ṣe lè kúrò ní àgọ́ ara wa. Orúkọ mi ò yípadà, Adépéjú ọmọ Adégbìtẹ́yìn náà ni, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ìlú Èjìgbò ni mo ti wá ọ. Bẹ́ẹ̀ ni mo ti dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kò sì ní dáa kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ pàdánù tọ̀tẹ̀ yìí. Ẹ ké sónílé, ẹ ké sálejò, ẹ ké sọ́kùnrin, ẹ ké sóbìnrin. Ọ̀rọ̀ àwọn obìnrin la fẹ́ gbéyẹ̀wò lónìí. A ti ń sọ láti jọ́ yìí, tóbìnrin la fẹ́ múyẹ̀wò lónìí lórí àkòrí tó ṣe pàtàkì. Tá bá dé, ẹ má jẹ́ kí n tí ì bẹ́ mo fẹ́ kí a dé láti òkè lọ́hùn. Tá bá wá padà dé, ẹ ó mọ ohun tí mo mú wá lónìí. Ẹ má yín kúrò ńbẹ̀, mo ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Show me say my Yoruba
Ẹ káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, ìkànnì Kaftan TV Yorùbá náà la wà, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì tún gba àwo bọ̀. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, àlejò mi ti wà níkàlẹ̀, àmọ́ kí n tó dárúkọ wọn, kí n tó fi wọ́n hàn yín lónìí, ẹ jẹ́ kí n sọ ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ àwa obìnrin, àrùn tó máa ń bá àwọn obìnrin jà ni a fẹ́ mẹ́nubà lónìí. Ká sọ bó ṣe máa ń bẹ̀rẹ̀, okùnfà rẹ̀ àti bí a ṣe lè dojúkọ tí ó fi máa kúrò lágọ̀ọ́ ara wa. Tó bá tẹ̀ tún wá kúrò gan, àwọn nǹkan olóyè ká máa ṣe tí òfin ní wáyé mọ́ ní ọjọ́ iwájú. Àrùn náà ni wọ́n ń pè ní àrùn ìwúkàrà. Àrùn ìwúkàrà, obìnrin ni ó máa ń bá, ló máa ń dojúkọ jù láwùjọ wa. Àlejò mi tí mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n wà níkàlẹ̀, orúkọ wọn ni Babátúndé Adébáyọ̀ Cosmos, Dókítà Babátúndé Adébáyọ̀ Cosmos. Àlejò mi, ẹ bá wa kí àwọn aráalé.
Ok, ẹ ṣé gan o, olóòtú.
Yes, sir.
Ẹ ṣé gan, a sì kí àwọn aráalé náà. Ṣé dáadáa la bá yín o? Ẹ kúrọ̀lẹ́, ṣé láàfíà lẹ wà? Ògbólé ńkọ́ o?
Ilé ń bẹ.
Ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun. Àwọn ni wọ́n jẹ́ adarí iṣẹ́ ìṣègùn nílé ìwòsàn Mercy Time Clinics tó fi kalẹ̀ sí olú ìlú ilẹ̀ wa Àbújá. Mo lérò pé ayọ̀lẹ́ bá wa ṣọ́kò òjèpo.
Kò jẹ́pọ̀ rárá.
Ẹ káàbọ̀. Mo dúpẹ́ pé mo pè yín pé ẹ sì jẹ́ wa lórí ètò yìí.
Ẹ ṣé gan.
Inú àwọn aráalé náà sì ń dùn pé dókítà tá tún gbé wá lónìí yìí, wọ́n tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ̀yin aráalé, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Láì fi àsìkò wa ṣòfò, dókítà wa, kí ni wọ́n pè ní àrùn ìwúkàrà ti obìnrin?
Ok, àrùn ìwúkàrà títí obìnrin, ó jẹ́
Ká tiẹ̀ tó tẹ̀síwájú, kí ni àwọn olóyìnbó ń pè?
Àwọn olóyìnbó ń pè ní vaginal candidiasis or vaginal yeast infection. So àrùn yìí, kòkòrò kan ló máa ń fà á tí wọ́n ń pè ní Candida albicans. It's a form of àwọn ó jẹ́ èrò irú yí a form of fungi infection, torí oríṣiríṣi àwọn kòkòrò la ní. A ní fungi, a ní virus, a sì tún ní bacteria. But ti fungi ó ní eléyìí jẹ́. So nǹkan tí ó máa tí kòkòrò yìí, ó máa ń wà ní ara ní kékeré, ó máa wà ní ojú ara tí àwọn olóyìnbó ń pè ní vagina ní kékeré. Ìgbà míì ó máa wà níbi ẹnu ní kékeré, but very kékeré ló máa ń jẹ́ ní àwọn ibi tí mo mention, tí mo sọ yìí. Ṣùgbọ́n ní àwọn.
Àwọn kankan wà tó ṣe pé ó lè fà á kó wá di pé kíní yìí ó máa pọ̀ gan.
Tábúrẹ́kẹ́
Tó máa ya, tó máa wá jẹ́ kó kọ̀ rẹ́rẹ́ níbi ojú ara, níbi ojú ara wa táwọn òyìnbó ń pè ní vagina. So tí kíní yìí bá ti pọ̀ jù, á máa fa kí ojú ara kó máa yúnyàn, tàbí kí kókó kéèyàn máa ní bíi pé ojú ara ń tàyàn, tàbí tí ọkọ àtìyàwó tó máa ń ṣe ìbálòpọ̀, wọ́n máa rí i pé ó ń dùn wọ́n, ojú ara ń dùn wọ́n tó máa ń ṣe ìbálòpọ̀. Èmi tún lè jẹ́ pé ó máa jẹ́ kójú ara ta wọ́n tàbí kó jẹ́ kí ibi bẹ̀ pọ́n. So irú kan báyìí, kòkòrò tá ń pè ní Candida albicans yìí ló
ń fà á ságọ́ ara.
Tó fi ń ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Ìbéèrè kejì tí mo fẹ́ béèrè, kí wàá ní okùnfà rẹ̀? Kí ló máa ń fà á wọnú àgọ́ ara gan?
Ẹ ok, tí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kòkòrò yẹn ó ní àwọn nǹkan kan tó máa ń jẹ́ kí ó pọ̀ ní ojú ara. Àwọn kankan wà tó yẹ pé a lè sá fún, bíi oyún, tí èèyàn bá ní oyún. Àwọn kankan tó wà tó ṣe pé bóyá bí èèyàn bá ní àìsàn ṣúgà, tí ṣúgà bá pọ̀, ìtọ̀ ṣúgà tó bá pọ̀ jù, tí ṣúgà bá pọ̀ jù lára, tá ń pè àwọn olóyìnbó ń pè ní diabetes, tóun náà bá pọ̀ jù, ó lè fa tí kinní yìí tó máa hàn lójú ara. Àwọn kankan tó wà bóyá tíyàn bá ní àìsàn kògbóògùn bíi tó ń pè ní AIDS, HIV, ó tún lè jẹ́ kí kinní yẹn kó wà ní ojú ara. Àwọn aláboyún jẹ́ máa ń rí dáadáa tó bá lóyún. In fact, ó pọ̀ gan tó máa ń sábà ṣẹlẹ̀ nínú Ṣùgbọ́n kò ṣe pé bóyá torí pé oyún jẹ́ àìsàn rárá rárá.
oyún.
Nǹkan tó fà á nígbà yẹn ni pé àwọn kẹ́míkà kankan wà nínú ara tó yẹ pé ó máa ń wà release téèyàn bá ti lóyún. Then ara láti bá gbogbo àwọn nǹkan kòkòrò jà téèyàn bá ti lóyún, agbára téèyàn tí ara ní láti bá gbogbo àwọn kòkòrò àjèjì jà, ó máa ń lọlẹ̀. So àwọn kan tó máa ń fa ní tí kòkòrò yìí ṣe máa ń pọ̀. Àwọn kankan náà tún máa ń pa tó jẹ́ ìwà tiwa gangan, èyí tó ṣe pé ó jẹ́ nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ ní lórí lónìí. Àwọn ìwà bíi pé tá bá lọ ń lo ilé ìtura níbi tí gbogbo àwọn èèyàn pọ̀ sí, bóyá a lọ síbi ìjọsìn ni, a lọ patí, àbí a lọ síbi kan, a lọ lo tọ́lẹ̀, a lọ lo ilé ìtura tí àwọn ènìyàn tó pọ̀ tó ń lò. Àwọn ẹlòmíì ti ní irú àrùn yìí lára, táwa lo irú ilé ìtura yẹn, àwa náà tó wà lọ lò. Ìkan nìyẹn. Àwọn kan tó wà tá a máa ń ṣe bí pé àwọn obìnrin míì wà tó ṣe pé wọ́n máa fẹ́ tó bá ń wẹ̀, wọ́n á kí ọwọ́ ara wọn, wọ́n á kì bọnú ojú ara tí kò tó jẹ́ pé kò ń ṣe nǹkan tí ó dára rárá. Ilé ayé ìsìn, ilé ayé ti di ayé gbajúmọ̀, oríṣiríṣi nǹkan là ń rí. Àwọn kan wà tó ń pè ní sex toys táwọn obìnrin tí máa ń kì bójú ara. Irú àwọn kìíní náà wọ́n fa àwọn àrùn yìí. Àwọn ẹlòmíì tán bá múra tán, á ní, "Ah, mo fẹ́ kọ́kọ́ mi ọ̀ boyfriend mi, mo fẹ́ kó gbádùn mi dáadáa," wọ́n á fi perfume á fi sí ojú ara.
Perfume, olóòórùn dídùn.
Ibi ojú ara dẹ̀ ní kò fẹ́ gbogbo nǹkan bíi kẹ́míkà nǹkan kan tó lágbára, pé kán fi cream gan kán fi sí ojú ara, ara ò fẹ́.
Nǹkan àjèjì.
Ọṣẹ, ẹlòmíì tó bá fẹ́ fojú ara ń sìn, á rò pé ok, kó lè mọ́ dáadáa, á fi ọṣẹ àti kànkàn á fi fọ, tí kò dáa rárá rárá.
Ìyẹn náà dá.
Àwọn kan tó fà á ní tí kòkòrò yìí tó ṣe máa ń pọ̀, tó wá máa di ewu fún ara wa.
Ẹ ṣeun púpọ̀. Ẹ dárúkọ àwọn aláboyún lẹ́ẹ̀kan. Tí àrùn bá ti wọnú àgọ́ ara wọn, ṣé kò lè ṣe àkóbá fún ọmọ inú wọn? Àti pé tó bá tiẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ni ohun tó yẹ kán ṣe?
Nǹkan tó yẹ kán ṣe náà ni pé kán lọ sí ilé ìwòsàn, torí gbogbo aláboyún pápátá tó bá ti lóyún, wọn a nírò pé ó yẹ kí wọ́n ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú Lóòrèkóòrè nínú oyún.
Lóòrèkóòrè.
So nǹkan tó yẹ kán ṣe náà ni pé kán sọ fún ẹni tó ń ṣe ìtọ́jú fún wọn, bóyá nọ́ọ̀sì ni o tàbí dókítà, pé ok, nǹkan báyìí ni mo rí lójú ara mi, nǹkan tó léwu ni, kò ń ṣe nǹkan gidi. Tí ènìyàn bá ní Bẹ́ẹ̀ ni, tí ènìyàn bá ní àìsàn yìí lára nínú oyún, ó lè jẹ́ kí ọmọ tó wà nínú kó ṣe ìpalára fún ọmọ, kó ṣe àkóbá fún ọmọ náà.
Nǹkan tó yẹ kán mú pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Kó ṣe àkóbá fún ọmọ.
Ó lè jẹ́ kí obìnrin míì, ó lè jẹ́ kó tètè kó dé bẹ̀rẹ̀ ìrọbí ọmọ
láì tí tó àsìkò.
Àsìkò. Another thing, nǹkan míì tó tún lè ṣẹlẹ̀ òun ni pé tí ọmọ bá tán bá fẹ́ bí ọmọ, tọmọ bá fẹ́ jáde, ọmọ lè fi ojú kó àrùn yìí láti ojú ara ìyá, torí ojú ara ìyá lọmọ máa gbà jáde. Tó wá lè fojú kó Kíní yẹn ó lè affect ojú ẹ̀. Nǹkan táwa máa rí ni pé ojú ọmọ bẹ̀rẹ̀ sí ní pọ́n, ojú ọmọ bẹ̀rẹ̀ sí ní yọpin. Irú àwọn nǹkan báyìí ló ń fà nínú aboyún nìyẹn, nínú aboyún nìyẹn apá tìmọ̀ yẹn.
Ẹ ṣeun. Ẹ tún dárúkọ pé ká máa lo ilé ìgbọ̀nsẹ̀ tó jẹ́ ti àwọn èrò púpọ̀, bíi bóyá ilé tó wà ní ilé ìjọsìn tàbí ilé ìwé. Kí wàá ní ìyẹn ni pé ká kúkú máa lo ilé ìgbọ̀nsẹ̀ tó bá ti jẹ́ méjì ṣe àwa la ní. Ṣó tẹ̀ ṣeéṣe káwa gan ní fúnra wa nílé ìta wà nílé tí kò ń ṣe pé elérò púpọ̀? Ṣó ṣeé ṣe?
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe fún wa láti kó nínú ilé tá a wà. Fún àpèjúwe, bóyá wà nulẹ̀, a ní bóyá bíi ẹ̀gbọ́n, àbúrò, àwọn tá a jẹ́ obìnrin tá a jọ wà nulẹ̀, wọ́n pọ̀, ó lè jẹ́ ọmọ ọ̀dọ̀ gan tó pọ̀. Àwọn ọmọ ọ̀dọ̀ míì tí ọ̀gá bá ti lọ bí iṣẹ́ tán, wọ́n á di ọ̀gá nínú ilé.
Wọ́n máa ṣe ohun tó wù
Ọmọ ọ̀dọ̀ tó yẹ kó lọ lo yàrá, kó lọ lo ilé ìgbọ̀nsẹ̀ títí ẹ̀, á wá lo títọ̀gá, á ní, "Ah, ṣebí na, sorry o, ẹ gbà mí láàyè láti sọ òyìnbó, láti sọ òyìnbó."
Títí ẹ̀. Kò sí wàhálà.
Á ní, "Ṣebí na the toilet wey ọ̀gá dey enjoy be this."
Ìyẹn ni pé ibi tọ́gà ń lò ló náà ń lò.
Pé òun náà wá fẹ́ lò ó. So oríṣiríṣi kan báyìí ló lè ṣẹlẹ̀, tàbí téèyàn bá ti gba àwọn ọmọ òṣìṣẹ́ tíra téèyàn jọ ń gbé nílé, tàbí téèyàn gba àwọn ọmọ ẹ̀gbọ́n, ọmọ àdúgbò, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, oríṣiríṣi téèyàn jọ ń gbélé, ó possible, ó lè ṣẹlẹ̀ téèyàn bá ti jọ lo ilé ìgbọ̀nsẹ̀ kan.
Ẹ ṣeun. Ẹ dẹ̀ sọ pé ká yàgò fún mímáa lo ọṣẹ tàbí omi sí abẹ́ àwa obìnrin, pé kò dára tó.
Kò ń ṣe omi o.
Kí wàá ní?
Nǹkan tí ó yẹ ká máa fi fọ, káwọn obìnrin ká máa fi fọ abẹ́.
Báwo ló ṣe yẹ kán máa ṣètọ́jú ara wọn gan?
Ok, fún àwọn obìnrin, kán bá fẹ́ wẹ̀, kán wá lo omi tó ní ọṣẹ tàbí omi tó ní kẹ́míkà bíi Dettol, because àwọn obìnrin míì, wọ́n máa ń fi Dettol sínú omi torí tí àrùn kankan bá wà ní omi tó ní kòkòrò.
sínú omi tó ní Àmọ́ yẹn gan tún á léwu.
Kán má fi yẹn sí ojú ara wọn rárá. Omi tó yẹ ká lò ní omi tó mọ́, tó jẹ́ omi tó mọ́, tó jẹ́ omi tó clean, tó dẹ̀ jẹ́ omi tó ṣe pé bí ó warm, Tó lọ́wọ́rọ́.
tó lọ́wọ́rọ́.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan.
Yes, sir.
Òyìnbó wa, àmì òyìnbó ti jẹ́ kí gbogbo ẹ̀ máa kán wá lẹ́nu.
Ẹ tiẹ̀ gbìyànjú.
So omi yìí lásán ló yẹ ká máa fi fojú ara wọn, ká má dẹ̀ sí kí ọwọ́ bọ inú ojú ara. Bẹ́ẹ̀ ni ká má dẹ̀ sí, ká má lo any chemical àtọ́, ká má ṣe fi chemical kankan bọ ojú ara wọn.
Rárá rárá.
Rárá rárá. Tó máa ń lọ sí ilé, àlè sọ pé àní lu
Láíláí, kò ṣeé ṣe. Àwọn ilé ìgbọ̀nsẹ̀
gbajúmọ̀ ìgbọ̀nsẹ̀ gbogbogbò kò ó di ó kò ṣeé ṣe láti yẹra fún. Ṣùgbọ́n kankan mo máa ń sọ fún àwọn pé èèyàn tèmi tí mo mọ ibi tí mo ti ń ṣiṣẹ́ kan, tí mo máa ń sọ fún wọn ní gbogbo obìnrin kan ní Dettol kékeré nínú báàgì wọn, Kí Dettol kọ́ kó wà ń bẹ̀ permanent, tó bá ti tán, kán tó rà míì, kán rà síbẹ̀.
Báàgì wọn.
Kán dẹ̀ tún ní cotton wool kékeré kó wà nínú báàgì wọn.
Ìyẹn Òwú.
Ẹni àtẹ oríṣiríṣi ibi lèèyàn lè wà. Èèyàn lè wà níbi tó ti ń ṣerun gan, kí Kí tọ̀ kó gbọ̀n olúwẹ̀, tàbí kó ṣe pé ìgbẹ́ gan, ẹlòmíì sì ni ó ń yàgbẹ́ ìgbẹ́ oríṣiríṣi.
Tọ̀ gbọ̀n. Kò tiẹ̀ ṣeé ṣe bí ó ṣe lónìí, ó ṣe lọ́la.
Bẹ́ẹ̀ ni, kéèyàn má lọ yàgbẹ́ sára. So tí irú àwọn nǹkan kan báyẹn bá ṣẹlẹ̀, nǹkan tó yàn máa ṣe ni pé tó bá ti dé ilé ìgbọ̀nsẹ̀ tó ti fẹ́ yà, tá fẹ́ yàgbẹ́, ilé ìgbọ̀nsẹ̀ tá a ní onídìí táwọn olóyìnbó ń pè ní water closet system. Ọdún oríṣiríṣi ló wà, bẹ́ẹ̀ eléyìí tó gbajúmọ̀ òní eléyìí tí mo sọ yẹn. So wọ́n máa mú Dettol yìí, wọ́n máa kán díẹ̀ sínú ilé ìgbọ̀nsẹ̀ yẹn níbi tí omi máa ń wà nínú. Tó bá ti kán díẹ̀ síbẹ̀, kán ṣe nǹkan tó máa ń pè ní flush ẹ̀, Kán domi sí i, kí yẹn lọ, kán wá tún tọ́ Méjì, kóró méjì míì kán tọ́ sí i.
Flush ẹ̀, kán domi sí i. ìmíì sí.
Nǹkan tí yẹn ń ṣe ni pé tí kòkòrò tó bá wà nínú omi náà, torí gbà míì téèyàn bá ń yàgbẹ́, tí ìgbẹ́ bá le, tó bá jẹ́ ìgbẹ́ tó tó, Tó bá ti já sínú rẹ̀, tó dún tó báyìí, omi máa rú sókè ni.
Ó lè kán sí òkè.
So nǹkan tí the chemical Dettol yẹn tó máa ṣe nìyẹn.
Tí ó ṣe Nìyẹn.
Dẹ́ kán á fi Dettol kékeré sínú cotton wool, kán á fi clean gbogbo etí ibi tán máa jòkó sí, nítorí pé bí Ọlọ́run ṣe dá obìnrin, tóbìnrin bá ti jòkó sí orí àwo ilé ìgbọ̀nsẹ̀, gbogbo ojú ara wọn ó kọjú sí àwo náà.
Orí àwo.
So tẹ́nìkan bá ti wá tẹ́lẹ̀ tó ti wá lo ilé ìgbọ̀nsẹ̀, tó gbogbo ìkòkòrò yẹn ti rọra dúró sí etí rẹ̀, A lè fojú rí.
Àdé lè fojú rí.
Nǹkan tí a kàn lè rí òní òyìnbó ń pè ní discharge, tó ló máa funfun. Tí kòkòrò tí candidiasis tí mo tá à ń sọ yìí, tí èèyàn bá ní ara nǹkan tó máa yẹ ni pé funfun funfun á máa jáde ní ojú ara.
Níbẹ̀.
Eléyìí tó common jù nìyẹn, funfun funfun á máa jáde lójú ara.
Á máa jáde.
So ẹ lè rí funfun yẹn létí toilet, létí ilé ìgbọ̀nsẹ̀, bọ̀ kò mí.
Létí ẹ̀.
So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé kéèyàn ṣe báyìí, kán fi òwú yẹn, kán fi àti dìtọ́ àti dìtọ́ yẹn, kán fi lu etí ẹ̀, kán tó jòkó lé.
Kán fi lu etí ẹ̀.
Tó bá yẹ ti jòkó lé tán, tí ìgbẹ́ bá tẹ̀ já sínú tó yẹn rú sókè, kò ní yọ ìpalára Kò ní ìpalára mọ́.
tó rú sókè, kò ní nípalára sí àgọ́ ara. Ẹ ṣeun. Àti ọjọ́ orí wo wá ni èèyàn lè lu ìgbàdí àrùn yìí? Láti bẹ̀rẹ̀ láti ọjọ́ orí wo? Ṣáwọn ọmọdé lè ní?
Ẹnikẹ́ni tó bá jẹ́ obìnrin ló lè ní, ṣùgbọ́n àwọn tó ní jù ní àwọn ọ̀dọ́ sí àgbàlagbà, nítorí àwọn ni wọ́n máa ń sábà lọ. Irú àwọn ọmọdé ìsìn, tọmọdé ò bá fẹ́ lo tí ò bá ń ṣe tọ́ ilé ìgbọ̀nsẹ̀ ti ilé ìwé, ọmọdé ilé náà wà ní gbogbo wa. And ibi tí èèyàn bá ti rí pé ọmọdé, nǹkan tá a máa ń sọ fún àwọn èèyàn ní ẹni, ibi tá a bá ti rí pé ọmọdé ó ní kòkòrò lójú ara, wípé ó yọ funfun funfun, nǹkan tí òbí yẹ kó ṣe òní pé ká kọ́kọ́ wá ìdí lọ́wọ́ ọmọ yìí pé ṣé kò sí ẹnikẹ́ni tó ń fara nù lára, bóyá tó jẹ́ bí àgbàlagbà. Àwa dókítà gan àkín ronú lọ pé bóyá ọmọ kó àrùn yìí from the ní ilé ìgbọ̀nsẹ̀ ọ̀ láti ibi ìbálòpọ̀, because irú ọmọ náà kéré. Fún àpèjúwe, ọmọ tó jẹ́ ọmọ ọdún 12, a lérò pé ẹ kó tí máa ní kó máa bá ìbáṣepọ̀ pẹ̀lú ọkùnrin.
Ìbáṣepọ̀.
So tá a bá rí pé kòkòrò ń jáde lójú ara ọmọdé, nǹkan tó yẹ kó bí kọ́kọ́ ṣe òun ni pé kán lọ wá ìdí, ṣé kò ṣe pé ẹnìkan ti ń lo, ẹnìkan ti ń ṣe nǹkan tí ò tọ́ ọmọ yìí.
Ó ti ṣe ní jàǹbá.
Kò ń ṣe pé dandan ni kó jẹ́ ibi ìbálòpọ̀. Ìgbà míì, mo ṣe sọ, wọ́n lè máa kíkan bọ ojú ara ní nǹkan tí ò ṣe, nǹkan tí ò dáa.
Ojú ara.
Ṣùgbọ́n bí mo ṣe sọ pẹ̀lú ìyẹn ní ìbẹ̀rẹ̀, àwọn ọ̀dọ́ mọ́ àwọn àgbàlagbà ní kíní yìí ló ṣe ló polongo jù.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ̀yin ará ló mú lérò pé a ti ń rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ pẹ̀lú dókítà wa tí a gbé wá lónìí lórí ètò Ìlera Lọ́rọ̀. Ká tó tẹ̀síwájú lónìí, torí mo fẹ́ fi àǹfààní sílẹ̀ fún yàrá lé kí ẹ lè pè wọlé kẹ́ bá wa dá sí i, bẹ́ẹ̀ ní ìbéèrè kan tàbí òmíràn tẹ́ fẹ́ bi dókítà wa lónìí. Àmọ́ ká tó ṣèyẹn, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ ṣẹ́ mímu. Tá bá padà dé, a ó tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ má yín kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, ó sì wà látẹ́gùn níkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì tún gba àwo bọ̀. Ẹ̀yàn ló ní àǹfààní báyìí láti pè sórí ètò kẹ́ bá wa dá sí, kẹ́ bá wa béèrè ìbéèrè tó bá ń jẹ yín lọ́kàn. Àlejò wa wà níkàlẹ̀, wọ́n bá yín dáhùn àwọn ìbéèrè ọ̀hún lẹ́sẹẹsẹ. Ẹ tẹ́ bá sì ti pè é, bá wa rí dájú pé ẹ̀yin ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ torí àsìkò wa, ká lè fáwọn tó kù láǹfààní káwọn náà lè pè sórí ètò. A ó máa retí ìpè yín. Àlejò wa, ẹ kú àtẹ̀kán, ẹ kú àtótónu. Ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé lílo ilé ìgbọ̀nsẹ̀ tó jẹ́ ti gbogbogbò, tí ẹ fáwọn èrò ń lò ó, ó lè ṣe okùnfà àrùn ìwúkàrà ojú ara obìnrin. Ẹ ti sọ lẹ́ẹ̀kan, àmọ́ ṣé ọ̀nà míì wà téèyàn fi lè kó àrùn yìí yàtọ̀ sí ilé ìgbọ̀nsẹ̀?
Bẹ́ẹ̀ni, yàtọ̀ fún ilé ìgbọ̀nsẹ̀ tí mo yẹ sọ, èèyàn lè kó láti ara ìbálòpọ̀ láàárín ọkùnrin àti obìnrin. Èèyàn lè kó àìsàn náà. And nǹkan kan ní ẹ rí i pé obìnrin la
dúró lórí lónìí.
A sọ̀rọ̀ nípa ọkùnrin.
Ó ń ṣe ọkùnrin náà.
Ó ń ṣe ọkùnrin náà, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní pẹ̀lú ọkùnrin, ọkùnrin ò kì í sábà fi àṣe àfihàn pé kòkòrò yìí wà lára wọn. Àwọn kan míì tó máa ń ṣẹlẹ̀ ní láàárín ọkọ àtìyàwó tàbí àárín obìnrin àti ọkùnrin nínú ilé téèyàn ò ní fara sí, téèyàn ò ní fura sí, ó lè wà lára ọkùnrin, ṣùgbọ́n ọkùnrin ò ní ṣó, kò ní fi
Kò ní fi hàn pé ó ti wà lára òun.
Ó lè má rí kankan pé nǹkan kan ṣe òun.
Nǹkan kan lè má jáde látọjú ara rẹ̀, o lè má rí pé nǹkan kan dùn, nǹkan kan yùn ọdún, ó máa ń ṣẹlẹ̀ nígbà míì.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbé ìpè ẹ̀yìn sà.
But obìnrin ló máa ń sábà ṣẹlẹ̀. Ok, alright.
Ẹ̀lẹ́kúrọ̀lẹ́ o.
Ẹ̀yẹ́ kúrò yẹ.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
À ń kó ètò, orúkọ mi náírà wájú láti ìlú Bayelsa.
Ok, ẹ bá wa dá sétò.
Tí mo fẹ́ sọ bẹ̀rẹ̀ pé mo kí àwọn dókítà wa.
Ẹ ṣeun.
Ẹ ṣe lọ.
Àdúrà gbà.
Àmín.
Kíní kan ni mo ṣe ni mo ní pé kí n ṣèwádìí lọ́wọ́ wa.
Ó dáa.
Nìkan bí oṣù 3 sí mo kan bí funfun lójú ara mi. So mo wá lọ sí pharmacy, wọ́n fún mi ní one or two àwọn oògùn kan. Bọ̀ sí ẹ̀jẹ̀ kò tí lọ, mo á padà lọ complain, wọ́n á ní kí n lọ sí test. Mo ṣe test yẹn, so wọ́n fún mi lábẹ́rẹ́ márùn-ún. So pẹ̀lú àwọn oògùn, àwọn tablet kankan, so mo dẹ̀ lò ó. Nígbà tó lọ tí mo lò tán, so kíní yẹn stop. Wọ́n tí wọ́n padà notice lẹ́yìn ẹ̀ pé ojú ara kan máa yún mi, á yún mi bí wọ́n tó pé tí bá yún báyìí tó á bẹ́ torí pé ẹ̀ tó bá fẹ́ dà kó ó fẹ́ padà dàbí ìgbò. So mo ara Apicus mo lò ó. So tó bá yá, tó bá lọ díẹ̀,
Á tún padà.
Á tún padà. So ẹ máa wò pé kí ni ìgbésẹ̀ tó fi lè
Ó dáa, ó dáa. Ẹ dókítà máa fìdáhùn sí ìbéèrè yín. Ẹ ṣeun púpọ̀.
Okay.
Yes sir. Ẹ bá a dáhùn.
Gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, ó máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìgbà ló máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin. Obìnrin ló máa ń sábà ṣẹlẹ̀ sí jù.
Ṣẹlẹ̀ sí jù.
In fact, àwọn olóyìnbó wọ́n sọ pé about so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ òyìnbó bí wọ́n ní about 75%, at least 75% of women á rí àìsàn yìí at one point or the other in their lifetime. Nǹkan tí yẹn mean ní Yorùbá òun ni pé tá bá kóyàn 10 kalẹ̀, obìnrin 10 kalẹ̀, ó kéré jù méje nínú wọn Á rí àìsàn tá à ń sọ yìí nípa ẹ̀ yìí ẹ ní àkókò kan tàbí òmíràn.
Méje nínú wọn.
Tí yóò bá tì rí ìsìn, kò mí pé kò tí ní rí later ní ọjọ́ ayé ẹ ti get my.
Lọ́jọ́ iwájú.
Ṣùgbọ́n ká lọ síbi question tí ọ̀gá wa yìí tán béèrè.
Béèrè.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan àkọ́kọ́ ò ní pé tí a bá rí nǹkan kan lára wa tó jẹ́ bí àìsàn or nǹkan tí ò yé wa, tó jẹ́ nípa nǹkan Àgọ́ ara wa bí bá a ṣe wà, nǹkan tó yẹ ká kọ́ ṣe ni pé ká lọ sí ilé ìwòsàn tó péye.
Àgọ́ ara wa. Tó péye, kì í ṣe kásángbó.
Tó péye. Kó péye, torí mo wọ́n ó rà pọ́n sọ lẹ́kan àwọn lọ ra oògùn Ampiclox.
Ẹ̀wọ̀n làwọn lọ ra nǹkan fúnra wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká má lọ sí Ká dẹ́kun àti máa lọ sí chemist or pharmacist.
Ká dẹ́kun.
Mo máa ń sọ fún àwọn ènìyàn, tó bá ṣe pé pharmacy or chemist ó wà important gan ni, kò nídìí ká ní hospital. Àwọn tó bẹ̀rẹ̀ ètò yìí tán ní hospital, tán ní chemist, tán ní pharmacy, wọ́n mọ nǹkan tán ṣe. Nígbà tí jẹ́ nǹkan tó dàbí àìsàn, láti ṣe nǹkan tó yìnbó ń pè ní diagnosis. Diagnosis ni pé tó bá kọ́kọ́ tó bá tíyàn tó bá kọ́kọ́ rẹ̀yàn, kí ni nǹkan tó ń ṣe ẹnìyẹn, láti yẹ ẹnìyẹn wò pé kí ni nǹkan tó ń ṣe, Kí ló fà á, kí ló ń kí nǹkan tó ń ṣe.
Àyẹ̀wò. Kí ló fà á?
The first thing, nǹkan àkọ́kọ́ láti ṣe ni pé láti lọ rí dókítà.
Ní kíákíá.
Dókítà lákọ́kọ́ ṣe pé òkè nǹkan tó ń ṣe ẹni yìí ni ò láṣẹ̀yẹ̀wò. Tó bá sì yẹn tán láwá sọ pé òkè oògùn tó yẹ kí ẹni yìí Ṣùgbọ́n ayé ìsìn àti da ojú gbogbo ẹ̀ po.
Kó lò rèé. Àwọn míì àti ẹ̀mí pé torí pé ọ̀rẹ́ mi lo oògùn yìí, ó yẹ kó ṣiṣẹ́ fún mi.
Ó wrong. So nǹkan tí ó yẹ kí àwọn ọ̀gá wa yìí ṣe ó ní pé kán kọ́kọ́ lọ sí ilé ìwòsàn tó péye. Ẹ má lọ oríṣiríṣi ilé ìwòsàn láyé nísìnyìí.
Àṣà jẹun wà, gbogbo wọn ṣàǹdálẹ̀ lóríṣiríṣi.
So ẹ lọ sí ilé tó péye tẹ́ mọ̀ pé òkè ó dájú, ìjọba fọwọ́ sí Òkè wọ́n fòǹtẹ̀ lù ú pé
Wọ́n fòǹtẹ̀ lù ú. Ilé ìwòsàn rèé tó dángájíá.
Tẹ́ bá lọ síbẹ̀, ẹ máa rí dókítà yín. Tẹ́ bá rí dókítà yín, táyé sọ yẹn already, mo ti ní òye nǹkan tó ń ṣẹlẹ̀.
Òye ohun tó ń ṣẹlẹ̀.
Ṣùgbọ́n nǹkan tó yẹ ká ṣe ni pé kán lọ rí ilé ìwòsàn, kán ṣe àyẹ̀wò tó péye fún wọn.
Ilé ìwòsàn. Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹ̀kọ́ ilẹ̀ mi ọlọ́wájú ní mo kò tán sí. Ṣùgbọ́n ìbéèrè kan ìbéèrè tí mo béèrè yẹn, wọ́n bọ̀ kí ní network ẹ̀ ń kà. Mo ò ní gbọ́ Èsì ìbéèrè mi.
Èsì. Ó dáa, ohun tí dókítà
Tó bá mo lè text message sí.
Ó dáa, ó dáa, lẹ́yìn ètò.
Ok.
Ó dáa, kò sí wàhálà sà, ẹ ṣeun. Yes sir. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sà.
Ok, so tí mo ṣe ń sọ lọ, nǹkan tó yẹ ká ṣe ni pé ká kọ́ lọ sí ọ̀dọ̀ Ilé ìwòsàn tó péye.
Fún àyẹ̀wò.
Fún àyẹ̀wò.
Kán lè sọ nǹkan téèyàn ó ṣe.
Dókítà á wò And ara nǹkan tó máa ṣe fún wọn ó ní pé wọ́n máa ṣe nǹkan tó ń pè ní test.
Àyẹ̀wò.
Àyẹ̀wò fún wọn ká tó lè mọ irú nǹkan tó jẹ́.
Tó jẹ́.
Tó sọ pé nǹkan funfun ń jáde ní ojú ara wọn yẹn, oríṣiríṣi ló lè jẹ́.
Ó lè má jẹ́ nǹkan táwọn gan ní lọ́kàn.
Tó bá jẹ́ ọkùnrin, gẹ́gẹ́ bí àwọn ọkùnrin làwọn tó ń yọ funfun fún lójú ara, ó lè ṣe gonorrhea. Oríṣiríṣi ló lè jẹ́. So dókítà ló máa
ló máa sọ. Hello, hello, ẹ kúrọ̀lẹ́ o. Ah, ó ti rí.
Nǹkan míì tí mo tún fẹ́ sọ níbi ibẹ̀ yẹn ò ní pé a ní láti ṣọ́ra láti máa lògùn lọ́wọ́ ara wa.
Lọ́wọ́ ara wa.
Torí àwọn oògùn tá ń lò yìí tán òyìnbó ń pè ní antibiotics, tí a bá ti lò ó, àmọ́ bóyá ó máa ṣiṣẹ́ tàbí kò ní So tá a bá lò ó, tí ò bá lọ dáadáa, ó lè má ṣiṣẹ́, oògùn yẹn lè má ṣiṣẹ́ fún nǹkan tá a fẹ́ lò Ṣiṣẹ́ fún.
tàbí kò ní ṣiṣẹ́. Fún nǹkan tá a fẹ́ kó ṣiṣẹ́ fún.
Ìgbà tó ẹni in fact, àwọn míì wọ́n ti lògùn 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 tó ti pọ̀ jù, tó yẹ pé gbogbo tẹ bá ṣe test wọn báyìí, ẹ máa rí i pé gbogbo oògùn tó pọ̀ kò ní ṣiṣẹ́ fún wọn.
Wọ́n ti lò kò wá ní ṣiṣẹ́ mọ́.
Èrò sì mo rí ọkùnrin kan tó yẹ pé gbogbo antibiotics tá a mọ̀, tá a test ní inú lab, kò sí eléyìí tó ṣiṣẹ́ fún. Ẹyọ kan péré ló máa ṣiṣẹ́. So irú kan báyẹn, téèyàn bá ti lògùn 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 kò dáa, kò ní jẹ́ kí kíní yẹn kó tètè lọ.
Lóòrèkóòrè Kó ṣiṣẹ́.
Nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ sí wa ń gbà mí yẹn, táwọn arí àwọn ọkùnrin tàbí obìnrin míì tán náà ní àìsàn lára, but kíní yẹn kò ní ṣiṣẹ́.
Ẹ ṣeun. Ẹ̀yin aráalé, ẹ ṣe láǹfààní láti pè sórí ètò kẹ́ bá wa béèrè àwọn ìbéèrè tí ẹ bá ní fún dókítà wa lónìí. Wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n sì fẹ́ dáhùn sí àwọn ìbéèrè yín. Ẹ lórí ìbéèrè tèmi ní gangan fúnra mi, àwọn obìnrin máa ń lo nǹkan kan tó ń pè ní pad tó bá ń ṣe nǹkan oṣù. A dẹ̀ gbọ́ pé ó níye eléyìí tá a gbọ́dọ̀ lò lójúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wákàtí 8 ni wọ́n là kalẹ̀ pé páàdì nǹkan oṣù ló yẹ ká máa lò, ó pọ̀ tán wákàtí 8. Kí ni ẹ rí sọ sí eléyìí, àti pé iye wákàtí mélòó gan ló yẹ ká máa lò lójúmọ́?
Ok, ẹ ṣe gan. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ páàdì, oríṣiríṣi páàdì ló wà. Àwọn kan wà tó ń pè ní tampon, tó yẹ pé wọ́n máa ń kì í sínú ojú ara ni, tó yẹ pé ó máa soak Ẹ̀jẹ̀ jáde, ó máa mú ẹ, ó máa fọ ẹ̀jẹ̀ yẹn jáde.
ẹ̀jẹ̀.
Ó tún yàtọ̀ sí ilé tí wọ́n ń gbé sí ojú ara. So oríṣiríṣi páàdì ló wà, oríṣiríṣi company òun dẹ̀ ni ló ṣe wá.
wọ́n ṣe wọ́n jáde.
Ṣùgbọ́n nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa ni pé tá a bá ti ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tá a bá ti ra nǹkan lọ́jà, a kàn máa lọ lò ó, a kì í wo nǹkan síbẹ̀.
A ní kà á, nǹkan tó kọ sẹ́yìn ẹ̀.
So nǹkan tí màá sọ nípa yẹn ni pé ẹ yẹ ká follow instruction tí company tó ṣe, ilé iṣẹ́ tó ṣe páàdì yẹn tí wọ́n kọ síbẹ̀, ó wà lára ẹ̀. Ẹ jẹ́ ká follow ẹ̀, ká try láti follow ẹ̀. Then another thing ni pé nǹkan mi tó tún jẹ́ mìíràn lórí yẹn ò ní pé téèyàn bá fi páàdì sára, ideally, but ó depend tó bá fún àpèjúwe, èèyàn tó ń wọnú oòrùn, tó lọ sínú ọjà, tó jẹ́ pé ó ń làágùn, ó ń làágùn, ó ń làágùn, ó ń làágùn, irú ẹni yẹn, gbà tó máa làágùn fún wákàtí kan, ó yẹ kó yọ páàdì kúrò.
Ó ń làágùn.
Ẹ ti get Kó fi míì sí.
Kó fi míì sí.
So kíní kò ń ṣe nǹkan tó ṣe pé ó wà lójú kan tá a lè sọ pé báyìí la ṣe gbọdọ̀ follow, la ṣe gbọdọ̀ tẹ̀lé, nítorí oríṣiríṣi condition ó ní Ló rọ̀ mọ́.
ló rọ̀ mọ́. Ẹ jẹ́ á gbé pèsè. Hello, hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Abbas láti Kìṣí.
Ok, ẹ bá wa dá sí ètò.
Abbas láti Kìṣí.
Ó dà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ìbéèrè mi ni pé ohun kòkòrò tẹ́ sọ́n pa obìnrin ta ló tóbi tí ẹ bá súnmọ́ lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì ní ó máa jẹ́ kí ní funfun yóò máa jáde bí omi báyìí máa jáde lójú ara rẹ̀. Kí ni ìgbésẹ̀ tí ń lè ṣe lórí omi báyìí?
Ó dà.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè
Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè béèrè yín lẹ́ẹ̀kan sí i.
Hello.
À ń gbọ́ yín, ẹ béèrè béèrè yín lẹ́ẹ̀kan sí i sà.
Obì lórí kòkòrò tẹ́ sọ lójú ara yẹn. Tí ẹ bá súnmọ́ lákọ̀ọ́kọ́, kò ní jáde, kò ní jáde lójú ara rẹ̀. Ọ̀sẹ̀ kejì bí wọ́n máa jáde báyìí lójú ara rẹ̀.
Wọ́n ní tí èèyàn bá bímọ lálákọ̀ọ́kọ́.
Ó dà pé Ìyàwó wọn, bóyá téèyàn bá ní ìbálòpọ̀ tí nǹkan funfun wá ń jáde Lálàkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní kí làwọn lè ṣe.
lójú ara.
Tí èèyàn bá tí wọ́n bá ṣe ìbálòpọ̀ pẹ̀lú tí nǹkan funfun bá
pẹ̀lú ìyàwó wọn, tó bá jáde alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì. Mi ò really kíní ìbéèrè yẹn kò yé mi dáadáa.
Lọ́tara.
Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ni pé tí nǹkan funfun bá jáde lára yẹn, now nǹkan kan wà tó yẹ kó yé wa. Kò ṣe pé ara obìnrin máa ń gbẹ. Ara obìnrin ò kí ń gbẹ.
Kò kí ń Gbẹ.
Àwọn nǹkan kan wà tó yìnbọn ń pè ní discharge, that's secretion, nǹkan tó máa ń jáde lójú ara obìnrin tó yẹ pé kò jẹ́ nǹkan tó ṣe pé
Tó léwu, kò séwu ńbẹ̀.
Tó ṣe nǹkan tó ṣe pé ó wà òkè. Fún àpèjúwe, tí obìnrin bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan oṣù ẹ̀, kó tó di díẹ̀ kó tó bẹ̀rẹ̀ nǹkan oṣù ẹ̀, ọjọ́ díẹ̀ sí ọjọ́ tó máa bẹ̀rẹ̀ nǹkan oṣù ẹ̀, wọ́n máa ní feeling bíi pé àwọn fẹ́ súnmọ́ ọkùnrin, àwọn fẹ́ súnmọ́ ọkùnrin.
Ọjọ́ díẹ̀ sí ọjọ́ náà.
Nígbà yẹn wọ́n máa rí nǹkan kan tó ń jáde lójú ara wọn. Ìyẹn normal.
Kò séwu ńbẹ̀.
Kò séwu níbi ìyẹn. Ìyẹn normal. Normal nǹkan táwọn òyìnbó ń pè yẹn ní normal secretion ara. Tó bá ṣe nǹkan oṣù tán, tó bá tó wàrà, tó bá ṣe nǹkan oṣù tán, wọ́n ti máa rí pé nǹkan kan tó ń jáde lójú ara wọn. Ìgbà yẹn wọ́n tún máa fi pé àwọn fẹ́ súnmọ́kùnrin. Ẹ ti get? So ìyẹn náà ó wà òkè.
Ó wà ńbẹ̀.
Then tí wọ́n bá ń yí ẹyin láàárín Kíni wọn táwọn òyìnbó ń pè ní ovulation, wọ́n máa rí nǹkan tó òyìnbó ń pè ní secretion, pé nǹkan jáde ojú ara wọn náà.
Ìyẹn ovulation. Ojú ara wọn.
Ìyẹn náà ó wà.
Séwu ńbẹ̀.
Kò sí ewu ní ìyẹn. So nǹkan tí mò ń sọ òní wípé kò ń ṣe pé ara obìnrin máa ń gbẹ tàbí tí a bá rí nǹkan kan tó ń jáde lọ́wọ́ ara obìnrin, a máa sọ pé wàhálà ti dé.
Wàhálà ti dé, kò sí nǹkan tó jọ.
Ṣùgbọ́n Ní ọ̀pọ̀ gbogbo ìgbà tí nǹkan bá ń jáde lára obìnrin, ó máa ń jẹ́ eléyìí tí òyìnbó ń pè ní colourless, tí ò ní colour kankan, kò ní àwọ̀ kankan rárá ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìgbà.
Kò kì í ní àwọ̀ kankan. Kò sì ní sí pé ara títa tàbí ríro ìyẹn ń ṣẹlẹ̀.
Kò sí yẹn. Ṣùgbọ́n nǹkan tó ń jáde lára obìnrin ó yàtọ̀ fún obìnrin kan lọ sí èkejì.
Sí òmíràn.
Ṣùgbọ́n tí mo ṣe ṣàpèjúwe àkókò tí kíní ẹ̀ máa ń jáde yẹn, nǹkan tí obìnrin bá rí ní àkókò yẹn, ìyẹn kò ń ṣe ìpalára. Ó wà fún ara tóbìnrin yẹn. Àkíní ẹ̀ kò yẹ kó máa yún wọn, kò dé yẹ kó máa rùn.
Kò yẹ kó máa rùn, kò yẹ kó máa yún wọn.
Kò yẹ kó máa yún wọn. Kò sí eléyìí tó máa lọ ní colour yellow.
Ìyẹn nǹkan tí ń ṣẹlẹ̀.
Tó bá wàhálà tún nìyẹn. So irú nǹkan tí ọ̀gá wa béèrè yìí, ó yẹ kán ó lè ṣe eléyìí tó jẹ́ eléyìí tí ò mú ìpalára wá.
Tí ò mú ìpalára wá.
Ṣùgbọ́n tó bá jẹ́ eléyìí tó ṣe pé ó mú ìpalára wá, gẹ́gẹ́ bí mo ṣe sọ, nǹkan tó yẹ kí àwọn kọ́kọ́ ṣe ni pé kó lọ sí tó Tó bá dẹ̀ ṣe lọ sí ilé ìwòsàn, kò yẹ pé máa fún ẹni yẹn lógún pé kó bẹ̀rẹ̀ sí ní lò ó, àfi tó bá ṣe pé bóyá dókítà yẹn rí i pé ah, irú station tẹ́ni yẹn wà ó lágbára gan.
ilé ìwòsàn, kó ṣàyẹ̀wò.
Ẹ ti get?
Kára lè tù ú.
Ó yẹ ká kọ́kọ́ lọ ṣe nǹkan tó ń pè ní àyẹ̀wò, which is tá ń pè ní test ní ara obìnrin. Wọ́n máa fi nǹkan kan bọ ara wọn tó máa fi yà báyìí, tó máa fi mú, wọ́n á mú ara nǹkan tó ń jáde ara wọn yẹn, wọ́n máa mú lọ sí táwọn máa lọ That is the nǹkan tó jẹ́ nǹkan àkọ́kọ́ láti ṣe nìyẹn, so that àyẹ̀wò yẹn á máa gbé jáde pé ókè o, nǹkan tó wà ń bẹ̀ yìí o.
Lára wọn á mú jáde. Ilé àyẹ̀wò. báyìí ló ń ṣẹlẹ̀.
Then oògùn tó máa ṣiṣẹ́ fún náà á tún jáde, oògùn tó máa ṣiṣẹ́ fún ní Kò wá onímọ̀ sọ pé kò yẹ kí àdédégbọ́nà chemist tàbí nǹkan tá à ń pè pharmacy,
Òun rèé o. Tàbí ká máa dá lóògùn fúnra wa.
Kò rárá.
Ìyẹn ò yẹ kó ṣẹlẹ̀.
Rárá. Nǹkan tó yẹ ká ṣe ni pé ká lọ sí hospital, ká ṣe test fún wa. Tá bá ṣe test fún wa, test yẹn ó máa sọ pé ókè o,
irúfẹ́ àìsàn tó ń ṣẹlẹ̀ rèé o àti irúfẹ́ ohun tó yẹ ká lò sí. Ẹ ṣeun. Ká tó lọ lónìí, ẹ bá wa sọ fáwọn aráalé, tí àìsàn yìí tá bá ti wòsàn, tá lọ lé ìwòsàn, tó ń yẹ̀ wò, tó fún wa lóògùn, tó sì lọ, ṣó ṣeé ṣe kó tó padà lọ́jọ́ iwájú? Àti pé tí a bá fẹ́ kí ó ṣẹlẹ̀ mọ́, ẹ gbà wọn aráalé nímọ̀ràn, kí ni nǹkan tó yẹ ká máa ṣe tá a fi ní rí mọ́ lọ́jọ́ iwájú?
Ok, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. In fact, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ṣẹlẹ̀ rárá kọ́kọ́, á tún ṣẹlẹ̀ lóyún. In fact, ìgbà míì á máa dàbí pé oṣooṣù, ìgbà míì oṣù méjì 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 méjì.
Kí ló fà á? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Ok, nǹkan tó fà á ni pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣe ìtọ́jú tó dáa tó gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ọ̀pọ̀lọpọ̀ á kàn lọ ra oògùn, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò ó, wọ́n ní lọ sí gba ọ̀nà tó yẹ kó tọ́.
tó yẹ kán gbà.
So oògùn míì tó máa lò kò ń ṣoògùn tó yẹ kán lò fún Nǹkan tó ń ṣe wọ́n.
Nǹkan tó ń ṣe wọ́n.
Ẹ ti get ẹ. So number one, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ lọ sí ọgbà ọ̀nà tó tọ́ láti ṣe àyẹ̀wò, láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àti oògùn tó tọ́ láti lò. Ìyẹn ni àkọ́kọ́. Ìkejì, tí wọ́n bá ń gba, tán bá ń ṣe ìtọ́jú ní ilé ìwòsàn, ènìyàn nìkan kọ́ ló yẹ kó gba ìtọ́jú. Tóbìnrin kan bá lọ, tó ṣobìnrin ló ní irú àwọn kan báyìí, àrùn tó wá lọ síbẹ̀ tó nìkan gba ìtọ́jú, kò dáa.
Àrùn kan lára. Tí ọkọ ẹ̀
Ó yẹ kí obìnrin yẹn náà kó pe ọkọ ẹ̀ dání, kán jọ gba ìtọ́jú.
Ìtọ́jú kan náà, tàbí kó ń gbọ́ ṣe àyẹ̀wò ara tiẹ̀.
Bẹ́ẹ̀ni, torí tí kò tẹ́ ń ṣàyẹ̀wò, tí ọkùnrin bá rí tó bá ń fi ara, tó bá ń ṣe àfihàn àbí ò ṣe àfihàn, tó ń rí nǹkan kan àbí tí ò rí kankan, tó bá ti lè jẹ́ pé ìyàwó rẹ̀ ní, ó di dandan fún náà láti
ṣe ìtọ́jú ara ẹ̀.
Nítorí mo yẹ sọ, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni kò kí ń fi hàn gẹ́gẹ́ bí pé ó wà lára wọn. Nǹkan míì tó tún wà ń bẹ̀ ó ní pé kí wọ́n ṣọ́ra, kí gbogbo obìnrin ṣọ́ra fún ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin tó pọ̀.
Tó pọ̀ pọ̀.
Nítorí and ọkùnrin náà kó jẹ́ kó ṣọ́ra fún ìbálòpọ̀ pẹ̀lú obìnrin tó pọ̀. Fún àpẹẹrẹ, tí ìyàwó tó bá ní àìsàn yìí, tó pe ọkọ ẹ̀ kó yá jọ, jẹ́ ká lọ, nǹkan tí mo rí ni o, dókítà sọ pé ká wá ká ṣètọ́jú, táwọn méjì jọ ṣètọ́jú. Ṣùgbọ́n tó bá ṣe pé ọkùnrin yìí ní girlfriend kan tó wà ní kọ́nà kan, tó àtìyàwó ẹ̀ bá jọ tọ́jú ara wọn, tó bá ti lọ girlfriend yẹn padà, ó tún kó wá bá ìyàwó ẹ̀, wọ́n tún padà sí square one.
níbì kan, Tó bá tún padà sí ọ̀dọ̀ yẹn, A tún kó bá ìyàwó.
Tí ìyẹn náà bá ní sugar daddy àtúntò yẹn fún náà àtúnpadà wá náà.
níbì kan, tí sugar daddy náà tún ní tiẹ̀.
Bó ṣe rí nìyẹn.
Ó ní agbára.
Then, ní àfitán, ìparí, àkótán, tí a bá ń gba ìtọ́jú ní ilé ìwòsàn, gbogbo pátá tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká pààrọ̀ ẹ̀, tàbí tá a bá lè pààrọ̀ ẹ̀, a máa fi wọ́n sínú omi tó gbóná. Tó a fi wọ́n sínú omi gbóná, tá a bá fọ̀, a máa fi sínú, a máa rẹ́ sínú omi gbóná pẹ̀lú Omo tàbí àwọn ọṣẹ, àwọn ọṣẹ, àwọn sọ́ọ̀fù.
Ọṣẹ.
Tá bá rẹ́, tó bá ṣe dáadáa tán, tá a fọ̀, a máa sa sórùn tó mú gangan gangan. Tá a bá ṣe yẹn tán, a máa fi áyọ̀nù tó gbóná a tún máa fi gbé, torí àwọn kòkòrò yìí wọ́n burú gan, wọn kì í gbọ́ràn.
ká fi lọ̀ Ẹ ṣeun, ẹ ṣeun dókítà wa, àdúpẹ́ ẹ̀kọ́ atótónu látẹ̀kan. Ó dùn wá pé àkókò tí kò wá ní papámọ́ra, àmọ́ a tún máa pè yín wá títí ọ̀sẹ̀ tó ń bọ̀ kẹ́tún wá bá a yànnàná ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa àrùn yìí, torí ó dàbí pé wákàtí kan ò tó fún àti sọ̀rọ̀ lórí rẹ̀. Dókítà Babátúndé Adébáyọ̀, àdúpẹ́ pé a pè yín tẹ́ jẹ́ wa.
Ẹ ṣé gan.
Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin ará létà tún pàdé lórí ètò Ìlera Lọ́rọ̀ ní èmi Adépéjú Adégbìtẹ́ ní mò ń dágbére pé káfíńrí àtayọ̀ pàdé. Mo lérò pé tí kò ẹ̀kọ́ kan tàbí òmíràn lórí ètò yìí lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀. Títí ìgbà náà, ire àti àánú kò ní kúrò ní ọ̀dẹ gbogbo wa. Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ ṣé gan-an.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́.